TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Èyí ò lè gbòmìnira lálàáfíà. Ńgbà tí Ọlọ́run fẹ́ sọ fún Fáráò pé kó fi àwọn ọmọ Israẹli lẹ̀, ó wá rán Mósè lọ sọ fún wọn. Mósè ní, Olúwa mi ní kí n sọ fún yín pé ẹ jẹ́ kí òun máa lọ, kí àwọn èèyàn wọn máa lọ. Fáráò ní àwọn èèyàn rẹ̀ wo ní ọlọ? Ọlọ́run tún sí àyà Fáráò lé. Mósè tún lọ bá a pé àní bàbá mi ní kó fa àwọn èèyàn òun lẹ̀. Wọn ò lọ lágídí, bọ́rọ̀ Ọlọ́run là ń sọ yìí. Wọn ò lọ ní sùúrù, wọn lọ lágídí ni. Ọlọ́run wá pa gbogbo àwọn Fáráò rẹ̀ sínú òkun pupa. Bí Ọlọ́run ṣe pa gbogbo ọ̀tá Yorùbá rẹ̀ sínú òkun pupa nìyẹn. Àti ẹni tínú rẹ̀ bá dùn sí ohun tí mo sọ, àti ẹni tínú rẹ̀ ò bá dùn sí, ẹni tínú rẹ̀ bá dùn sí yóò délẹ̀ lérí. Gbogbo Yorùbá tínú rẹ̀ ò bá dùn sí, ó parẹ́ sínú òkun pupa ni. Èmi mo sọ bẹ́ẹ̀ torí pé gbogbo àwọn ọmọ Yorùbá tíṣẹ́ bá yé, ẹ lọ ṣe oògùn, ẹ lọ múra dáadáa. A máa pín láìpẹ́ yìí. Njọ́ tá a dẹ̀ fa rally eléyìí tá a fẹ́ ṣe yìí, àní fẹ́ni kankan date. Orí fóònù láti send message sóńkálukú pé ẹ pàdé wa níjọba yìí, a fẹ́ bọ́ gbòòrò. Tá a bá dẹ̀ bọ́ gbòòrò, ó dijọ́ tá a bá gbòmìnira ká tó túká. Ẹ̀yin honourable wa, ẹ lọ múra dáadáa. Gbogbo àwọn ọba wa àti kọ lẹ́tà sí wọn, ṣùgbọ́n wọn ò dáhùn. Ẹ̀rù ń bà wọ́n torí owó tí wọ́n ń gbà ní àti Àbújá. Owó yẹn ti tẹ́ wọn lọ́rùn. Ẹ wọn wá fẹ́ kí á pín. Wọ́n ní tá a bá pín, ìgbà wo ni yóò tó kan àwọn? Ẹ̀rù ń bà wọn bàbá. Ẹ rí i pé àwọn ọba wa kan ṣe meeting lẹ́kọ̀ọ́, bàbá wa Aláàfin kú, bàbá yìí nìkan ló sọ̀rọ̀ tó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn bàbá wa, mò ń fi àsìkò yìí sọ fún wọn, mo ti send lẹ́tà. Tí ó bá wù wọ́n, kàn bọ́ síta, kàn pe meeting, kàn ṣe fídíò pẹ̀lú wa pé àwọn fẹ́ lead wa láti gba Oòduà Republic. Tó bá dẹ̀ wù wọ́n, kàn mọ̀ jáde. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ gbàgbà lára géètì, àwọn ọmọ Yorùbá la dé. Ẹ mọ́ bẹ̀rù, àwọn ọ̀dọ́ Yorùbá la dé tá a fẹ́ bá yín jà. A kọ́kọ́ bá àwọn bàbá yẹn jà ká tó bá àwọn olórí burúkú tí wọ́n ń tẹ̀ wá jẹjà. Nígbà tí a bá fọnú ilé wa tán látò sọ bí tí à ń lọ fáwọn yẹn, torí pé ìyà tí ń jẹ Yorùbá tó. Gbogbo àwọn brọ́dà wa, àwọn sísítà wa, wọ́n kàwé, wọ́n nìkan wọ́n mọ̀ lọ kọ́ṣẹ́ télọ̀ tó bá parí yunifásitì, wọ́n nìkan lọ kọ́ṣẹ́ ọwọ́ hairdresser. Àwọn tó jẹ́ bíi àwọn ẹ̀gbọ́n ọkùnrin, àwọn kọ̀ welder. Tí ìbá gbé Sunday Igboho jọmọ líle, mi lè wá mi mọ wàyí lẹ́nìí. Àgbẹ̀ bàbá mi ò tiẹ̀ rówó tọ́ mi léèwé débi pé ń tiẹ̀ pé mo fẹ́ parí ìwé kankan. Ṣé mi ń bó lè àgbẹ̀ lèmi ọ̀bá ṣe kú? Ṣùgbọ́n lára pé mi jẹ́ ọmọ líle, tó bá kò ní kọ́ láti ń ja ìkọlọ́ pàmpọ̀, èmi le láti lẹ̀. Mo ń fi agídí gba ẹ̀tọ́ mi lọ́wọ́ àwọn olórí burúkú yẹn. Ọwọ́ ajé kan gbà fẹ́ mi. Ṣùgbọ́n báyìí àsìkò ti tó tà ń lọlé. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ múra, ẹ lọ dira, ẹ lọ dira dáadáa. Ẹni bá fẹ́ kó gbọ́. Èmi ò bàbá gbà, èmi ò dupò kankan bẹ̀ ṣe kánsílọ̀ mi ṣe nǹkan, but mo fẹ́ kórúkọ mi wà nù ìwé tán pé Sunday Igboho ń bẹ ń bẹ ńgbà tí Yorùbá gba òmìnira. Ẹ̀rọ ogun ọ̀dẹ bẹ́mi, jagunjagun lèmi, ẹ̀rọ ọba mi. Ńgbà tí ayé òfin tán nílùú Mọdákẹ́kẹ́, orúkọ mi ò lè tán bẹ̀. Tán bá ti ń sọ ìtàn ogun 1997, wọn ní Sunday Igboho ó wá láti ìlú Igboho, ọkọlà ó rí báyìí. Bọ́jẹ́ 500 years, orúkọ mi máa wà ń bẹ̀ ni. Ìyẹn lèmi fẹ́ kó ṣẹlẹ̀ nù tán Yorùbá. Ọbẹ̀ ta kí gbogbo àwọn Yorùbá ká ṣera wa lọ́kàn. Ẹ má jẹ́ á bẹ̀rù, wọn ò lè ṣe nǹkan kan. Dúnkòkò lájà ní kíní kan bẹ nígbó tí ń dún màá rú màá rú, kò sí nǹkan tí ń dún. Ìbẹ̀rù Ọlọ́run lásán ni. Àmú apá á ṣe irọ́ ni. Ẹnìkankan ò lè pa ẹnìkankan. Ẹ̀tọ́ wa là ń béèrè fún. Àdẹ̀sọ́pá afẹ́ bá yín jà. Ṣùgbọ́n tẹ bá sọ pé tó bàbá Awólọ́wọ̀ sọ pé tá a bá ti pé, bàbá Honourable wọn ní tá a bá ti pé 100 years, kí kálukú ọmọ lọ tí ò bá ti wọ̀. Àdẹ̀ ti pé ní 2014. Ẹ jẹ́ á máa lọ nàá. Àní òwò gbogbo àwọn ọmọ wa tó jẹ́ ọlọ́pàá, wọn ò ní fún wọn rank, wọn ò lọ sóko Boko Haram. Àwọn ọmọ wa tó jẹ́ sójà, wọn ò ní fún wọn rank, wọn kó rank sáwọn fúrúwìrì.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.